Rántí pé I take you to the moon and back.
Ah, torí pé ó máa ń ṣe mí pé mi jìgì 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 jìgì.
Ó yẹ lé Ara mi gan ti wà lọ́nà.
Ah, mi. Ọlọ́run.
Ó dẹ̀ bọ́ ilé, ó tiẹ̀ tí bu àgọ́.
Sorry. Bá mi jọ, bá mi bọ́ ilé Lagos Ìbàdàn Expressway lára mi wá. Mo sọ fún ẹ, ọ̀nà tó lára wá.
Oya, oya, oya.
Ah, baby, ṣé o mọ̀ pé you bad o? You wanna.
Okay.
You bad o.
Okay, oya, oya, oya.
You wanna come, you bad.
Oh yeah.
Baby, báwo ló ṣe?
Oh yeah. From ìyàwó ẹ̀.
Voice ìyàwó mi yẹn.
Kí ló ṣe bí báyìí?
Dìde sẹ́, dìde.
Kí ló máa ṣe?
Kò sí nǹkan jọ, kí ló máa ṣe bí tí báwo bọ́ sábẹ́ mi báyìí.
Babe.
Ah, please, please, jọ tó lọ lọ, jọ tó lọ lọ, jọ.
Babe.
Jọ, jọ tó lọ lọ, jọ.
Babe, babe.
Jọ òde wọlé wọlé, jọ tó lọ lọ, yàrá mi. Ó sọ fún mi pé ó ń bọ̀. Ah, wo, èmi nìkan ni. Ṣé mo ti bá ti ṣiṣẹ́ tán, tó bá ti tó time yìí, ó ti ẹ̀ ń sìn, mo kàn máa ń ní kí n take time láti exercise. Mo kí wọn náà máa ń complain pé ikùn mi jáde. So anytime mo ti ṣe báyìí, ó ti wọ 2 weeks. So mo
It's okay, it's okay. Don't worry.
Ah, mo kàn fẹ́ complete ẹ̀ ní ó kú díẹ̀. Kí ni ẹ̀?
I didn't get it right. Mi mọ nǹkan tó ń ṣe
Kí ló ṣe é náà? Miss you, baby. Kí ni ẹ̀? Kí ló ṣe é?
I didn't get it right. Mi ò kàn mọ bó ṣe ń ṣe mí.
Kí ló ṣe é? Kí ló
It seems I'm going crazy. I'm sorry.
Kí ló dé?
Don't worry.
Kí ló tó ń ṣe báyìí?
Ọ̀pọ̀ adé mi. Ṣé o dẹ̀ ṣú pé kò sí anybody bíbá ìṣá?
Showing now on Okiki Premium TV.